Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sannde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, òní Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, ẹni kábíyèsí gbéra kúrò ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ó di ìpínlẹ̀ Kwara, níbi tí ó ti lọ́ọ́ gbé adélé Ọlọ́ra ti ìlú Ọ̀rá, Ọba Ridwan Aremu Ọláwálé Yẹkin Sakumbari àkọ́kọ́, tó ti lọ́ọ́ gbé adélé kábíyèsí tuntun lórí. Tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí, a máa gbọ́ pé kò dùn mọ́ àwọn ọmọ bíbí ìlú Ìlọrin kan nínú, pàápàá àwọn emir ìlú Ìlọrin, Alhaji Zunure Gambari, nítorí pé wọ́n ní bí Alhaji Zunure Gambari bí ó ṣe jẹ́ olórí fún gbogbo ọba ní ìpínlẹ̀ Kwara, ìyún alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Kwara, bí àbùkù ló jẹ́ kí wọ́n ṣe lọ́ọ́ máa pe ọba ìlú míì wá láti wá máa gbé adélé àwọn ọba tó wà lábẹ́ lórí ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí wípé gbajúgbajà oníṣòwò tí ó tún jẹ́ jayéjayé ní ìpínlẹ̀ Èkó ìní Ọba Ridwan Aremu Ọláwálé Yakin Sakumbari àkọ́kọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ àwọn olórin, pàápàá àwọn olórin fújì, ni wọ́n máa ń kí Ọba Ridwan Aremu Ọláwálé Yakin tí ìnagijẹ ń jẹ́ Ridwan Kula, nítorí pé náwó náwó ni bàbá náà, ó sì máa ń ṣe dáadáa fún ọ̀pọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n níṣe ni bàbá tó jẹ́ ọmọ ọba yìí ni wọ́n máa pè ní ìlú Ọ̀rá wípé kó wá jẹ ọba, tó sì jẹ́ pé ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, òun gan ni ayẹyẹ ìwúyè tí Ọlọ́ràá ti ìlú Ọ̀rá ni ó wáyé. Ẹ sì rántí pé ìlú Ọ̀rá yìí, abẹ́ ìlú Ìgbómìnà náà ló wà, ìyẹn ara àwọn ìlú tó wà lábẹ́ ìlú Ìgbómìnà ni ìlú Ìgbómìnà tí a sì ń wò yìí. Béèyàn bá bẹ̀rẹ̀ ìtàn ilẹ̀ Yorùbá, èèyàn ó rí i pé ó sopọ̀ mọ́ ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Eléyìí ni Ọba Ridwan Kula ni ló fi wòye pé pẹ̀lú àjọṣepọ̀ tó wà láàrin ìlú Ọ̀rá àti Ọ̀yọ́, àfi kí Aláàfin Ọ̀yọ́ kó wá gbé adélé òun lórí. Tó sì jẹ́ pé síwájú ọjọ́ ìwúyè ẹni Ọba Ridwan Aremu Ọláwálé Yẹkin Sakumbari àkọ́kọ́, tí gbogbo ayé túmọ̀ sí Rilwan Kula, ẹni ó ti ṣàbẹ̀wò sí ààfin Ọ̀yọ́. Tó sì jẹ́ pé eléyìí náà ló jẹ́ kí Ọba Ọ̀wọ́adé àti olórí ẹ̀ pẹ̀lú àwọn ọba ní ìpínlẹ̀ Kwara, èyí tí Ọlọ́fà àti ìlú Ọ̀fà, Ọba Muftau Gbàdámọ́sí Èṣùwọ̀yè tó náà wà ńbẹ̀, ìní wọn lọ gbé adélé Ọba Ridwan Aremu Ọláwálé Yẹkin Sakumbari àkọ́kọ́ ni wọ́n lọ gbé adélé lórí. Ṣùgbọ́n o, lẹ́yìn tí wọ́n lọ tán, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí kò dùn mọ́ àwọn ọmọ ìlú Ìlọrin nínú àti emir ìlú Ìlọrin fún rẹ̀. A gbọ́ pé wọ́n ń wòye pé bí ìgbà tí èèyàn ń kọjá àyè ìní Aláàfin Ọ̀yọ́ ń ṣe, nítorí pé emir Ìlọrin ní olórí gbogbo ọba tó bá wà ní Kwara, ó ní alága ìgbìmọ̀ lọ́balọ́ba wọn. Kò sì wá ní bójúmu kánṣẹ́ lọ́ máa gbé ọba láti ilẹ̀ míì wá láti wá máa ṣe ìwúyè fún ọba tó wà lábẹ́ ní ìpínlẹ̀ Kwara.